Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé àwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sir. Jesus, Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni ọmọ yìí, ni ọmọ yìí tá à ń sọ yìí. Kò sí bọ́n ṣe lè ṣe bú ọ̀rọ̀ ọmọ yẹn, àwọn tó ṣiṣẹ́ yẹn wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn kọ́ tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́ kọ́ sílẹ̀ nínú wọn, kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìfẹ́ nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ó ti ń ṣẹ́ kí because mi ò rò pé rí lè wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń pa, nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ mọ̀ nǹkan ló pa o. Ẹ̀rù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó mọ̀ ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò ó, mi ò mọ̀ bó tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi sọ, kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtògùn Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan. Kọ́ gbọ́ tí mo fẹ́ sọ yìí.
Iná káfàkàtì àti
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí.
Miaka.
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
In káfàkàtì kàtì.
Kọ́kọ́lẹ̀.
Ẹ ń gbọ́.
Miaka.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Message. Lè ṣe Mohbad.
Is that Mohbad, man? Welcome to London, man. Welcome to Star TV, you get me? How you doing, man?
Ẹkú àkọ́ lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́.
Bàbá Mohbad
Ìyá àti bàbá, kò sí owó tó lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
Earlier.
Kékeré yìí dẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician, lolúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀. Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀. Ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tà bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn, wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí i. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fi rí mú.
Sàbẹ̀ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ yẹn ni wòlíì tó kọ́kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn yóò ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ní pé Ọlọ́run lẹ́nu máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó bẹ́ẹ̀ ṣe sọ tán sà. The following Friday làwọn Senator Abo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó lọ́lọ́ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà ní ìyá ẹ̀ wọ́n grant fún ìtàbí báwọn wọ́n lè ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún òní message pé wòlíì ni ìpè, but bó ṣe wá rí ṣe ló dàgbàdà pé ìjì ayé ló gbé ìyá ẹ̀ kúrò lọ́dọ̀ bàbá yẹn, pé ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí ọmọ yẹn fún wa, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn wọ́n yẹn.
Ṣé rí ẹ, ìjì ò tí ì já bàbá ẹ̀, ìjì ò tí ì já Bàbá.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà. Wọ́n dẹ̀ ní wòlíì ni sà.
Bàbá ti sọnù. Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé Ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píkṣọ bàbá mi lẹ̀ wò yìí, wòlíì ni. Píkṣọ bàbá tèmi lẹ̀ wò yìí. Àwa mẹ́sàn-án ni wọ́n bí. Àwa mẹ́sàn-án òun ni bàbá tó bí mi bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín?
Yes, sir.
Mo tẹ̀lé sọ pé àwa 10 gan-an bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín? Bẹ́ẹ̀ tí bàbá yìí ó bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Nígbà tí ẹ kéré, sà.
Nígbà tí mo kéré, ó mọ̀ọ́mọ̀ release mi fún ìyá tó bí. Ìyá tó bí ló tọ́ mi dàgbà. Ìyá yẹn dẹ̀ fi ẹsẹ̀ mi lé ọ̀nà Ọlọ́run. Ìyá yẹn gbé mi kúrò l'Ékòó, ó gbé mi lọ sí ìlú. Nígbà tó ń gbé mi dé ìlú, ó gbé mi sí mission house. Bàbá tó bí mi láti sọ fún màmá ẹ̀ pé ọmọ òun yìí o, kì í ṣe ọmọ tó yẹ kó kàwé o, pé àsọtẹ́lẹ̀ òun ò fẹ́ sọ síta, òun ò fẹ́ sọ àṣírí yìí síta, pé iṣẹ́ tó òun ò lè ṣe, òun ló máa parí ẹ̀.
Jesus Christ. Ọ̀gá o.
Bàbá yìí ń wò mí bẹ́ẹ̀ ó ká ojú kúrò lára mi kí n lè gbọ́. Ó máa ń á tún sọ fún ìyá tó bí pé ẹ sọ fún ọmọ yìí kó má kúrò ní ọ̀nà Ọlọ́run o, pé ẹ máa lé sí church, ẹ máa lé sí church.
Gbogbo ẹ̀ CAC gbórúkọ.
CAC gbórúkọ ńlá, CAC gbórúkọ pé ìyá ó lè kọ lẹ́tà, á kọ lẹ́tà, á fi ránṣẹ́, á ní kó fún ìyá òun pé ọmọ òun yìí o, ọmọ òun yìí. Nígbà tó tún wá di pé kinní tó tún tó àkókò tó pé bóyá bàbá ti mọ̀ pé ìyá òun máa kú, ó dá mi padà. Mo wà lọ́dọ̀ wọn.
Ọ̀gá o.
Nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, mo wà nínú church wọn, màá máa gbóhùn Ọlọ́run.
Jesus.
Màá máa gbóhùn Ọlọ́run. Màá tún lọ kọ́lẹ̀kùn, màá lọ bá wọn pé bàbá, ṣẹ́yìn lẹ̀ ń pè mí ni? Ṣẹ́yìn lẹ̀ ń bá mi sọ̀rọ̀? Àwọn náà wá ń sọ fún mi, wọ́n á ní jọ̀wọ́, pé àwọn ò fẹ́ fi mí lé ọ̀tá lọ́wọ́.
Má ṣe o.
Àkókò kan sà, bàbá yìí ló sọ fún mi pé kí n máa lọ etí òkun lọ gbàdúrà. Bàbá yìí ló jẹ́ kí n mọ Tarkwa Bay.
Tarkwa Bay Beach.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tó yá, bàbá kan pè mí jókòó lóru, ó ní kí n gbọ́ o, ó ní kí n má dúró nínú ṣọ́ọ̀tì Ọlọ́run tọwọ́ ń gbé kalẹ̀ o.
Ọ̀gá o.
Pé tó bá ti gbóná, tó bá ti, ó ní Ọlọ́run á máa darí mi.
Elia.
Ó ní ìjọ àwọn aláṣọ funfun tó bá ti gbóná, ọmọ àwọn ọmọlẹ́yìn àpọ́sọ̀ àwọn ọba alá ni o. Ó ní ìjọ aláṣọ funfun tó bá ti gbóná, tó bá ti gbóná, tí ẹ̀mí Ọlọ́run wà mẹ́ tí wọ́n sì mọ̀, ó ní kí n wọ bẹ̀.
Eli Kabuya. Ọ̀gá.
Ó nítorí pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ tọwọ́ mi ṣe, ó ní iṣẹ́ àwọn àpòstélì ni. Ó ní Ọlọ́run dẹ̀ máa da ẹ̀bùn lù mí. Òru ní bàbá tó bí mi, torí bàbá tó bí mi, mo gba ẹ̀bùn kan lára wọn láti kékeré mi.
Yes, sir.
Bàbá mi ò kì í sùn lóru.
Ọ̀gá o. Eli Kafa.
Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àdúrà látago 10 alẹ́, ó di aago 6 àárọ̀ gẹ́gẹ́. Gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n, Ọlọ́run á máa bá mi sọ̀rọ̀ bá àwọn gan á ti mọ̀ wọ́n ní. Ṣùgbọ́n bí mo ṣe yà pátá tó, bàbá mi dúró tì mí.
I don't joke with my children.
What did I learn from that message? You people can say what it's too late, like I said, but if you heard him, that man's prophecy and prediction, he said, ọjọ́ alẹ́ wọn, ọjọ́ alẹ́ ìyá Mohbad àti bàbá Mohbad. Sorry I have to say this, but Baba Mohbad and ìyá Mohbad, tí Mohbad ti ṣẹlẹ̀ o, Mohbad ti lọ o, tèmi wà lára mi, ṣe mọ̀ pé èmi náà láwọn ọmọ tèmi. Ọ̀rọ̀ àdúrà òun ni wọ́n ni máa yẹn sọ fún wọn. Àwọn ẹ̀mí lè má lè làjà fún wọn. Ọ̀rọ̀ àdúrà pé ọjọ́ alẹ́ wọn, kẹ́kún wọn má bàa pọ̀ sí i, kí wọ́n múra sí ọ̀rọ̀ àdúrà sìn, kí wọ́n má bàa sunkún. Ẹ mọ̀ pé Mohbad's case has happened, it has happened.
There's nothing they can do about it because they said the man is trying to elaborate, to explain to us that his father knew what he was going to amount to in future. The father told them, "Please, this child is not about education. It's about ìlànà. What I will not be able or I cannot conclude or finish on earth, this man is going to be the one to conclude it." Therefore, he wanted him to go in the way of the Lord. They asked him, "What about Baba Mohbad?" He said, "Baba Mohbad has missed it. He did not put the boy the right way, especially because there was already a prophecy." In fact, Mama Mohbad also confirmed. Eh? Wait, tell me I can stay? You sure? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá ọmọ mi sọ̀rọ̀ because ọmọ mi ó smile. What it is is you will realize that that man said, Bàbá òun, ó fi òun, he put him that line, that spiritual line, and followed it up. That he was actually a very stubborn child. Ó ní ìpátá làwọn. I know it's not easy. We can't keep, sincerely, even me as a parent, many things that you can't handle, many things that you will get tired of. And definitely you will know one thing, that Mohbad left home very early. At that point, when he's able to bring money home, because the father doesn't have, he will probably just find it okay. And obviously, no mommy around. He said the mother, the grandmother took him, handed him over to his grandmother or something like that. So the grandmother brought him up, sent him to missionary school. Do you get what I mean? So a lot of things we all know already that, of course, there's so much question mark on the parent, especially the mom. The father had his own church coming, but because he didn't have money, then when the son went and started being with Naira Marley, then he couldn't control it because that was where definitely our son Mohbad missed it, having to join Naira Marley then. Do you understand? Because he sang it in his song. He said when he got to school, his father got three, disease stripped money, owó àjọ, sent him to school. He now went and started doing yahoo yahoo. Definitely started doing drugs. Do you get what I mean? From there, he went and started being with these people. Naira Marley them. Obviously, they started taking drugs, started peddling drugs with Wunmi. All of them started living rough life. Do you get? That was the part that the message he gave pé bàbá àti ìyá ó ṣe púpọ̀ nù ẹ̀, àwọn gangan ló tì sáyé. Do you get? Àwọn gangan ló ti ọmọ yẹn sáyé, àti bàbá àti ìyá. They are the ones that pushed that boy into the world because they were not able to sustain the home, and the boy needed, he moved out of the house. Stepmother too doesn't care. Do you get it? So those are the things that man is saying. He said before they said after Mohbad died, he is talked on the 17th and said that person that died is not just anyhow person. No. That person is what did he wòlíì, what do they call it? Is it prophet or right hand person of God? I don't know what they call them. Ṣá wòlíì is a, yeah, mi ò mọ̀, is a strong spiritual being. Àbí kí la fẹ́ pè é? Is a wòlíì, is a prophet. Not just, and we all know, even when we are not, we me, someone like me, I no dey see anything. We all just sensed it that, ah, this guy must have very stubborn, strong spirit. Who is this guy that died? And the whole world is like shaking for only one person. Why are we all so worried about this guy? What's wrong? Why is the spirit disturbing everybody? Don't you understand? Why are we so restless? Kí ló dé? What is it about this guy? I didn't know somebody said something like that.
And some of us even guessed that it must be God sent. Then the mother helped us. You know, the mother, like he said, he had already spoken. Then they said the mother spoke and said, we heard it. The mother said they had told her that this person coming is Omologo, a glorious child, and is coming from God. His mission on earth is to come and do the work of God. Do we now understand? Because I've heard it before. I've heard that when God says you are coming to do my work and he sees you start to drift away from that thing, he's likely to take you home early. Though, doesn't mean that you going home early, it can take you, but somebody who is not of God can obviously cut short one's life, assuming it is that they bite Mohbad or is even an error. Somebody, because everyone he was moving with, everybody was with, had nothing to do with God. Even his father, even the mother, obviously, certainly, then the wife, definitely. Do you get it? So in fact, he was struggling with his spiritual life and the worldly things. Do you understand? He would sing his spiritual life and the worldly, his worldly things was pressing down the spiritual life, and his main aim on earth is his spiritual life. But the father who is supposed to, and the mother, especially the father, he said the father missed it. He said the mother, they don't even, he said God used that boy to help them, to make sure he used that boy, he brought that boy into their life to help them, but they didn't handle it well. He then said, the cry now is, but they are to ọjọ́ alẹ́ wọn is going to be worse. And I want to pass that message. I want to tell you people, I know why I'm saying it. If you know Baba Mohbad, go and be realistic with him to go and take care of Adura. I am serious here. I don't know about his other children, but I know that Adura, I learned, is the kind of life he's living. You see, he's not as famous as Mohbad. Nobody knows him, but he's